Oríyọmí Hamzat àti Naomi Sílẹ̀kùnọlá tún farahàn ní ilé-ẹjọ́ lónìí. Ìgbẹ́jọ́ olórí Ọ̀ọ̀ni nígbà kan Naomi Sílẹ̀kùnọlá àti gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ Oríyọmí Hamzat tún ti tẹ̀síwájú ní ilé-ẹjọ́. Gbajúmọ̀ agbóhùnsáfẹ́fẹ́ Oríyọmí Hamzat, olórí Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ rí Naomi Sílẹ̀kùnọlá àti alákòóso ilé ẹ̀kọ́ girama Islamic High School ní ìlú Ìbàdàn Abdullahi Fasasi farahàn ní ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ lówùúrọ̀ ọjọ́ Ajé lórí awuyewuye tó rọ̀ mọ́ àpèjẹ òpin ọdún tí olórí Naomi ṣe fún àwọn ọmọdé lóṣù kejìlá ọdún 2024, nínú eléyìí tí àwọn ọmọdé kan ti pàdé ikú òjijì. Ilé-ẹjọ́ gíga ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní agbègbè Ring Road ní ìlú Ìbàdàn ní ìgbẹ́jọ́ náà ti wáyé. Ó kéré tán, ọmọdé 35 ló kú tí ọ̀pọ̀ sì farapa níbi àpèjẹ tí olórí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ Naomi Ògúnwùsì ṣe ní ìlú Ìbàdàn. Ọjọ́rú ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2024 ní ètò náà yẹ kó wáyé, àmọ́ gbogbo rẹ̀ forí ṣọpọ́n nítorí ohun tó ṣẹlẹ̀. Àwọn tíṣẹ̀lẹ̀ náà ṣojú wọn sọ fún BBC Yorùbá pé kò tí ì pẹ́ tí ètò bẹ̀rẹ̀ tí àwọn èèyàn fi bẹ̀rẹ̀ sí ní ti ara wọn. Ìgbà àkọ́kọ́ kọ́ rèé tí olórí Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì ṣe ètò àpèjẹ náà. Ọdọọdún ló máa ń ṣe lábẹ́ àjọ ẹlẹ́yinjú àánú rẹ̀ tó pè ní Women in Need of Guidance and Support, WINGS. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.